Ìmúkùmú làmúgbalẹ̀ o, ìlòkulò lálómi ẹ̀bá ọ̀dẹ̀.
Bàbá wo ẹlẹ́kùn mọ́ ìfà, ẹ kíra yín kú oríire kí gbogbo rẹ̀ ni wọ́n rà lọ́wọ́ yín.
Wo, Ọlọ́ọ̀fin fẹ́ fi Amọ̀dé má dájú oyè balógun.
Ọmọ ìlú onírí àti pé akọni àbábọ̀.
Obìnrin ni obìnrin àtẹ̀yìn.
Amọ̀dé o, ẹbọra kan ò lè rí ọba jà bọ́ ṣe wà yìí.
Ẹni mi Amọ̀dé má já ní pé n ò gbọ́dọ̀ rí apáta ẹsẹ̀ yín lórí ilẹ̀ yìí mọ́.
Bẹ́ẹ̀ni rẹ sọ̀hún, ìwọ àti tani wájú tani ká yé bàbá la bàbá rẹ.
Tani nínú yín ló mọ̀ pé èmi ọba mo lè wá padà dé orí ìtẹ́ baba ńlá bàbá mi?
Ìtọ́ ọmọ.
Níwọ náà mélòó lára rẹ níwájú èmi Amọ̀dé.
Ìgbọ̀dẹ́nu gbóréré níbi ẹyẹ tí ń ṣe wọ́sọ̀wọ́sọ̀, níbi ẹyẹ tí ń ṣe wámumi wámumi.
Lẹ́kùn mẹ́fà tó kó fáwọn èèyàn pé ẹ gbowó, ẹ lọ ìdí oko báyìí o, ẹ lọ ṣe kó báyìí fún mi o. Ẹlẹ́kùn mẹ́fà wá dá wọn lọ́wọ́ pé ẹ má ṣiṣẹ́ bí lórí ilẹ̀.
Ọlọ́fin fẹ́ fobìnrin àtẹ̀yìntọ̀ yéé joyè balógun ìbálójú ogun. Ọmọ ìwọ mi lójú o. Ń bọ́ ọlọ́mọ mi ni.
Bàbá mi.
Ọmọ mi náà lọ́wọ́ ń lójú, kò sí nǹkan kan bẹ́ẹ̀.